Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ̀yin èèyàn mi, àní dààmú. Èmi àtọmọ mi nu èbó Potoki àwa rèé tá a dé Cap Film Village yìí. Mọ̀ọ́mọ́ sọ mọ̀ọ́mọ́ yọ kò mú òkú ẹ̀ kúrò ọ̀lẹ́ ò lè ṣiṣẹ́ tíátà. Àwa nu ní Cap Film Village ń Ọ̀yọ́ la ṣẹ̀ṣẹ̀ sí ń bọ̀ báyìí. Nígbà dé Cap Film Village, ẹ wò sí ká mọ́ parọ́, Kúnlé Afọláyan try o, ó ṣe dáadáa fúnra ẹ o, kọ́lọ́n jẹ́ káwọn ọmọ tí a náà soríire. Ẹ̀rí tọ́mọ fọwọ́ bojú ní wò fìtínfíntín ń bá rí bọ̀dá ní ọ̀gá tí a mọ̀ rè, olówó inú tí a mọ̀ rè, ọ̀gá wa nu làwọn náà ń kí ọmọ mi. Mo ní ọmọ mi náà ti fẹ́ mọ̀ ṣe fíìmù o. Wọ́n bá sọ pé àṣé yóò mọ̀ fèbó ní eléyìí gbọ́ Yorùbá. Àgbà tí èso ọmọ àlè mi mo bí kò ṣe ní gbọ́ Yorùbá. Àṣà ṣàjọ ń fèbó kíra wọn àwọn nu. Ń gbọ́ ìyá la bá lọ sọ́dọ̀ ọ̀rẹ́ wọn. Àwọn náà kí wa dáadáa. Ọmọ mi bá fìdọ̀bálẹ̀ sí gbogbo lòun náà bá kí ọ̀gá àkí wọn. Ẹ̀yin èèyàn mi, àmọ́ ní sórí burúkú o. Ẹ̀ ń bá ba lọ ló bá kú, ẹ mọ́ bá wa bọ̀ ni àjọ gbádùn ara wa.
That he collected his money.
Baby, baby.
Yes, boo. Is it showing? You want to what? Take a picture?
All right. Oh yeah, clear, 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 clear. Thank you, clear, clear. Everybody clear the set. Clear my set, clear my set. Let's go, clear my set. Clear the set, let's rehearse. Clear, clear, clear.
Ẹjọ́ mọ̀ ń bẹ̀ yín, ẹ má fọmọ fún mi o. Mọ̀ ń bẹ̀ yín ni, ẹ dákun, ẹ má fọmọ fún mi o. Mọ̀ ń pariwo ní ìsìn, mọ̀ ń bẹ̀bẹ̀ o. Ẹ má fọmọ fún mi o. Ẹ má fọmọ fún mi. Ẹ má fọmọ fún mi, mọ̀ ń bẹ̀ yín ni o. Ẹ má fọmọ fún mi o.
Tó bá ní tó bá wù ní.
Irú aṣọ wo ló fẹ́ jáṣọ?
Where's that day?
Àánú ṣáà ni mo rí.
Ẹgbẹ́nu kú ní alágbè. Fún mi láyọ̀ bàtà tóbi. Ọmọ kan ṣó gbọ́dọ̀ mọ́. Ọmọ bá tó ṣubú gbogbo. Ramoni làwọn àdóní. Ẹgbẹ́jú Ronke Oṣòdì ọ̀nà. Ẹ̀yin tadé mi wúrà pátápátá. Lálá láti lẹ́yìn mi. Àbújá kí bá rí adé dábàá ẹ̀rìn àjò. Orí ilẹ̀ ọ̀rẹ́ ò dábàá ẹ̀rìn àjò. Yẹ̀mí ọ̀gá. Ẹni bá ní àjò dábàá ẹ̀rìn àjò. Orí ilẹ̀ ọ̀rẹ́ ò dábàá ẹ̀rìn àjò. Dábàá ẹ̀rìn àjò. Peter, ibà ẹ̀rìn àjò. Orí ilẹ̀ ọ̀rẹ́ ò dábàá ẹ̀rìn àjò.
Follow the star, there is your find it's a bad vibe. If you hit your enemies, enemies shine. If you're not a friend of me, enter the line. But you can never kill my vibe. Come here with no sacrifices. Everything was taken, still have to make it. Vibe killer, me I no go take shit. Vibe killer, bloody Samaritan. Don't take my energy from your bad aura. Now my pastor say I be my healer, everything I desire I go receive my rhythm, flow like a river. If you get yawa, come on, go and sit down. I go just power, come on my jigger. I go just follow my dream. I'm feeling vibes on vibes. I'm freaking dynamite. I blow your candle light. You know I'm just that type. No, you no fit kill my vibe. You no fit kill my vibe. You no fit kill, you no fit kill, you no fit kill my vibe. I see you watching my stories. I see you gauging my lifestyle. I see you watching my movements. This bad bitch bad every day. I know they look at your face. Baby, follow my command like zombie. Go down on me with your coca body. Follow my command like zombie. Go down on me with your coca body. 'Cause this your milky for front enough for me. Hold on for me, I no go do me corny. And if you're licking a fight, I saw me solo. Jella for me, oh baby, small.
No be say they no get money, but e no joke. As we assemble, my assemble. This one I get ready.
All right, thank you very much. Bring it down. Bring it down, bring it down, bring it down, bring it down, bring it down. Ah, Akintola, ẹ jẹ́ bá mi mú mi wá ẹ̀jọ̀. Ó má, come, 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 hello, come. Akin, pẹ̀lẹ́ bàjẹ́. Mo rí pé bó ṣe ń jó yìí lásán. Tí mi ò bá ní gbọ́dá dúró báyìí, ó má lọ ṣubú. Pẹ̀lẹ́, ó máa mú kóòkù àbí tó máa mú energy drink. You take energy drink. All right, thank you so much. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣàwọn láti wọ ẹjọ́. Please put your hands together very especially for Akintola and his friend. Thank you. We appreciate you a great deal. All right, ladies and gentlemen, we're still here celebrating Mrs. Mosunmola Adesheya at 87. And of course, I leave you in the able hands of DJ 2 Hours on the wheels of steel. Thank you so much. Let's go.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.